Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Ọ̀fìn The Jungle tí apá kejì rẹ̀ tí ó jáde láìpẹ́ yìí. Ẹ̀yin èèyàn mi, ìjẹ́ ti wo apá kìíní àti apá kejì fíìmù Ọ̀fìn The Jungle? Tí ẹ ò bá ti wo apá kìíní àti apá kejì fíìmù yìí, ẹ gbìyànjú láti lọ sí orí Adekaz TV láti lọ wo fíìmù yìí, torí wípé fíìmù yìí dùn gidi gan ni. Ẹ̀yin tèmi, ìdí tí a fi wálé ní òun kọ́ nìyẹn o. Ẹ̀yin tèmi, ìjẹ́ ẹ rò wípé fíìmù Ọ̀fìn The Jungle, ìjẹ́ ẹ rò wípé apá kejì ní fíìmù yìí ó yẹ kí ó parí sí? Ṣé apá kejì ní fíìmù yìí ó yẹ kó parí sí o? Ṣé part two ló yẹ kí ó end fíìmù yìí? Ìjẹ́ ẹ rò wípé kò yẹ kí wọ́n mú àwọn tí wọ́n ń ṣe irú ìdíje ọ̀hún? Àti wípé o, ìjẹ́ ẹ rò wípé arákùnrin tí a mọ̀ sí Kúyẹ̀, ṣé ẹ rò wípé kò yẹ kí ó gbádùn owó rẹ̀ bí ó ṣe ti jìyà tó pẹ̀lú bí wọ́n ṣe tún gé ọwọ́ rẹ̀, tí wọ́n gé ìka rẹ̀ kan? Ṣé ẹ rò wípé kò yẹ kí ó gbádùn owó rẹ̀? Ẹ̀yin tèmi, mo kàn jí láàárọ̀ yìí, mo kàn rí ni, mo kàn ń rò ní wípé kò yẹ kí fíìmù yìí kí ó tán sí ibẹ̀ o. Ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti tag Adekaz TV kí wọ́n lè mọ̀ wípé àwa fans fíìmù Ọ̀fìn The Jungle yìí àti jáde ò, wípé kí wọ́n bá wa ṣe, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa ṣe apá kẹta fíìmù yìí, torí wípé a gbádùn rẹ̀ gidi, fíìmù ọ̀hún dùn. Oh God! Gbogbo ẹ̀yin tí ò tí wo fíìmù yìí, ẹ gbìyànjú láti lọ wò ó, torí wípé, oh God, ìròyìn ò táfojúbà ò gan ni a fi jí, ìròyìn ò táfojúbà. Ẹ̀yin tèmi, gbogbo yín tí ẹ ò tí wò, ẹ lọ sí orí YouTube, ẹ lọ search fíìmù Ọ̀fìn The Jungle apá kìíní àti apá kejì fíìmù yìí. Ẹ̀yin tèmi, nǹkan tí ẹ bá lérò, ìjẹ́ ẹ rò wípé ó yẹ kí fíìmù yìí tán síbẹ̀ tàbí kò yẹ kó tán? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ dẹ̀ gbìyànjú láti tag Adekaz TV kí wọ́n lè mọ̀ wípé à ń ti ṣe fídíò nípa pé kí wọ́n bá wa ṣe apá kẹta fíìmù yìí. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ àrí, ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dìgbà.